Babaláwo speaks. Jigijigi mo lọ́rọ̀ kan, jigijigi o mo lọ́rọ̀ kan o, mo bọ́ tí mo lẹ̀ ẹ wo bá o. Jigijigi mo lọ́rọ̀ kan, jigijigi o mo lọ́rọ̀ kan o, mo bọ́ tí mo lẹ̀ o, ẹ wo bá o. Jigijigi mo lọ́rọ̀ kan, jigijigi o mo lọ́rọ̀ kan o, mo bọ́ tí mo lẹ̀ o, ẹ wo bá o. Mo ní mo bọ́ tí mo lẹ̀ o, ẹ wo bá o. Mo ní mo bọ́ tí mo lẹ̀ o, ẹ wo bá o. Mo ní mo bọ́ tí mo lẹ̀ o, ẹ wo bá o.
Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, tàtí wéré ìtẹ̀kùtẹ̀lé, ọmọ kékeré bá ń sunkún, etí ìyá ẹ̀ máa gbọ́. Ẹ̀yin ìyá o, ẹ̀yin lẹ wà ní ẹ̀yìn mi tipẹ́tipẹ́tipẹ́ láyé bàbá bàbá ó fi ṣẹ́ lé mi lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ máa má lájẹ́ wá bí àwọn wèrè àrárá o, àwọn wèrè kọ́, àwọn ènìyàn tó ní owó lọ́wọ́ tí máa rí owó, tí máa rí owó gbà ní ọwọ́ wọn ni. Ẹ ti gbọ́, tí máa gbá wọn, tí máa wá jápa. Ẹ̀yin ìyá, ẹ ti gbọ́ o, túó túó túó.
Bàbá o, bàbá, bàbá.
Ẹ kí ló dé? Ó sì ń pariwo bẹ́ẹ̀ yẹn.
Bàbá, èmi Kúnlé ni o.
Kúnlé, orí rẹ̀ làǹtìlanti yẹn látọjọ́ yìí, níbo ló wá gbígbà lọ?
Bàbá, iṣẹ́ ajé ló sọmọ nù bí òkú.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà nìyẹn, yẹn ọmọ kéékèèké yìí, iṣẹ́ ajé tó ti wá kájé òǹdé báyìí.
Ah, bàbá, mo kówó wá.
Ó kówó wá.
Àmọ́ ṣá, bàbá, ẹ tètè fìyẹn lẹ̀. Ọ̀rẹ́ mi, Fẹ́mi, ni mo mú wá sọ́dọ̀ yín, orí ẹ ti burú sọ́yìn.
Jẹ́ ó fẹnu ara rẹ̀ sọ̀rọ̀, jẹ́ ó fẹnu ara rẹ̀ sọ̀rọ̀. Gba arákùnrin Fẹ́mi, èyí ti rí, kí ló ṣe ọ́?
Bàbá, láti tó ti bí mi, ayé mi kò lójú lébi tó ti máa ní fèsì.
Àìgbọ́dọ̀ àìsàn ọ̀rọ̀ ẹ̀ níbí, àfẹnu burúkú sọ̀rọ̀ nílé abọ́ rẹ̀.
Sọ́rí bàbá, ayé mi lójú.
Ẹ̀hẹ́n, bó ṣe sọ nìyẹn, ó sì lójú, àwọn ìyá mi yóò sì jẹ́ kó lójú.
Bàbá, ṣẹ́ẹ̀rí, ká má tiẹ̀ sọ̀rọ̀ jù, mo fẹ́ ṣògùn owó.
Ó fẹ́ ṣògùn owó, ajé òkùnkùn ló sọ, sáyà yẹn gbé sá.
Bàbá, ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin. Bàbá, máa ṣe máa ṣe máa ṣe.
Ẹ̀hẹ́n, tó bá ti gbà pé wàá ṣe, kò síṣẹ́ tí eégún mi ṣe tó lè fòwúrọ̀ jó, tó lè fi ìyàwó rẹ̀ lẹ̀ ká fi ṣoṣo lẹ̀.
Ah! Torí ta ni mo ṣe ṣiṣẹ́? Bàbá, ẹ delete ẹ̀, mi ò lè fi yẹn lẹ̀ sà.
Ó dáa, tó o ní ọmọ?
Bẹ́ẹ̀ ni sà, mo ní ọmọbìnrin.
Ó ti dágbà yẹn, orí rẹ ti sọ rí, ọmọ yẹn láólò.
Ẹ bàbá, ẹ dá padà. Rárá, mi ò lè lọ́mọ, mi ò lè, bàbá, ẹ sọ mí, ẹ sọ mí, ẹ sọ mí.
O ò tún lè lò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́ẹ̀kẹta tí ń sọ fún ọ, tó o bá ti lè ṣe, kó máa lọlé rẹ. Ẹlẹ́ẹ̀kẹta yìí, yàrá ìwọ̀ kan ṣoṣo tí a ní nínú ìlú wa yìí, èmi lọ́jọ́gún ẹ̀fún ń tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ fún dídí wákàtí kan ṣoṣo. Tó bá ti lè dúró síbẹ̀, tójú rẹ̀ bá ti má pariwo o, má sunkún o, èèwọ̀ rẹ̀ nìyẹn o, gbúdọ̀ sunkún o, lè gbúdọ̀ pariwo. Ṣùgbọ́n tó o bá lè faradà, ọ́ ní owó ju kí ló máa ń pè Dangote àbí kí ló máa ń pè wẹ̀, ọ́ lówó jù lọ.
Ah! Bàbá, ilé wa lẹ̀ lẹ́ sọ fún mi. Bàbá, màá dúró, màá wọlé, mi ò tún ní sunkún, màá tún wá jọ yín lójú.
Ah, bàbá, ẹ fọkàn balẹ̀, ọ̀rẹ́ mi máa ṣe, ọ̀rẹ́ mi máa ṣe bàbá.
Kúnlẹ̀, fọkàn balẹ̀, màá lọ, màá bọ̀, màá tún bọ̀ re.
Ó yá, wá wọlé, wá wọlé, wá wọlé, wá wọlé.
Ah! Báwo ni bí ṣe wá rí báyìí tó wá ṣókùnkùn oríṣiríṣi nǹkan. Yé!
Kí ni sí ọ?
Bàbá, mi ò sunkún o.
Ọ gbọ́dọ̀ sunkún o, sì gbọ́dọ̀ pariwo.
Mo rẹ́rìn ní bàbá, mo rẹ́rìn ní, mo rẹ́rìn ní.
Ẹ máa faradà.
Ókè sà. Ah! Yé!
Kí ni ṣe? Kí ni ṣe ọ́?
Kò sí bàbá.
Kò sí kankan.
Bàbá, mo faradà.
Ó ti ń pariwo.
Mi ò pariwo.
Iléyá, iléyá, àǹjọ̀nú gbá mi létí. Iléyá, iléyá, àǹjọ̀nú gbá mi létí. Àǹjọ̀nú gbá mi létí. Iléyá, iléyá, àǹjọ̀nú gbá mi létí. Iléyá, iléyá, àǹjọ̀nú gbá mi létí. Iléyá, iléyá, àǹjọ̀nú gbá mi létí. Iléyá,